Illallah. Bírèké bá dùn tán ló ń forí ara ẹ̀ pé kú. Ọ̀gẹ̀dẹ̀ gbókòǹgbò adẹ̀ forí ara ẹ̀ pé kú. Kọ́fàfà tó kìje ní tí forí ara ẹ̀ pé kú. Bákúkọ̀ bá ń kọ́ láyé tẹ́gbẹ́ ń gbọ́ lọ́rùn, ó ti ń forí ara ẹ̀ pé kú. Òbúkọ tó rún kalẹ̀ tó ń símú bòrìbòrì tó ń sìtò bòrìbòrì, ó ti ń forí ara ẹ̀ pé kú. Bíráwọ̀ mi ṣe ń tẹ́ yìí tí burújí mi ń jáde, kí n má forí ara mi pé kú o. Kó dùn kó pọ̀ kó pẹ́ kí n má fi kún òjijì jìfà. Kó dùn kó pọ̀ kó pẹ́ kí n má fi kún òjijì jìfà jẹ́. Àkàkà máa bá ajá, kó dùn kó pọ̀ kó pẹ́ kí n má fi kún òjijì ṣèfà. Kó dùn kó pọ̀ kó pẹ́ kí n má fi kún òjijì ṣèfà jẹ́. Omi sunsun gbé mi débi ire, omi sunsun gbé mi débi ire. Kórí mi má burú kí n má kàgbá kó mọ́ta kó mi kí n má rí wàhálà. Kí lẹ́dà lè ṣe bórí o bá gbèjà orí mi gbé mi dé má rí ìwò má kò ní jẹ́ lémi lóhùn wá. Ọkọ̀ tàbí ewé àwọn wájú kò ní jẹ́ lémi ní ń bọ̀. Mọ̀lẹ́ni lókèrè kan márùkù wọn wálé. Lẹ́tà ẹkùn bàtà ọ̀fọ̀ kò ní tọ́ sí mi láéláé. Àwọn òrè tó fi dùn mí nínú kó má dìbànújẹ́. Mariwo ṣe ní jẹ́ lèmi ló ń wá. Ìwé àwọn wájú kò ní jẹ́ lèmi ló ń bọ̀. Ní lókèrè kan márùkù wọn wálé. Bàtà ọ̀fọ̀ kó má tọ́ sí mi láé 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 láé. Mo ń retí ẹrù lókèrè kọ́mọ lọ́jọ́ òkú ọmọ mi. Mo ń retí ẹrù lókèrè kọ́mọ lọ́jọ́ òkú aya mi. Èmi ń retí ẹrù lókèrè kọ́mọ lọ́jọ́ òkú ọkọ mi. Níjọ́júmọ́ lèmi ń retí ẹrù lókèrè kọ́mọ lọ́jọ́ òkú ẹbí mi o. Ká má tó dẹrùkù wọlé kí má ti lé mi rùkú jáde. Bá òkú ìṣe òtán bẹ̀dá bá ti kú ńkọ́, alátìlẹ́yìn ẹlẹ́yẹ mi kíkú tó yá wọn mọ́ pa wọ́n. Àwọn òrè tó fi dùn mí, àwọn òrè tó fi dùn mí, àwọn òrè tó fi dùn mí nínú kó má di ìbànújẹ́ o. Ọkọ̀ tátà mọ̀rìwò sí ọmọ pókú ló gbé. Ọkọ̀ tábẹ̀wé òkú ní ìwúkàkì òkọ́ mọ̀rùrù ẹ̀ délé mi. Kọ́ mọ́tọ́ sí mi sàọ́ ní àtọ́lólùfẹ́ mi. Aláhùn ọ̀rẹ́ tó fi dùn mí nínú kó má di ìbànújẹ́. Ìtí ṣẹlẹ̀ ṣẹ̀dá nílé tí ó ní sùn mọ́júmọ́. Tẹnu okòrò tílé okòrò tọkàn ẹ̀dá ó kan gbìnrín gbìnrín gbìnrín. Àtẹ̀mí pẹ̀lú ẹbí mi kílé wa máa kan gbìnrín, kílé wa máa kan gbìnrín. Àwọn òrè tó fi dùn mí, àwọn òrè tó fi dùn mí nínú kó má di ìbànújẹ́ o. Ó ṣèrú kọ́ ya tó ṣùgbọ́n èèyàn ti dá sọ́lá jẹ̀ líla. Àwọn ọmọ àbúrò ìdọ́sàárọ̀ ni mi. Alẹ́. Ìpè ìdùnnú lẹ́mi ń retí gbàgògò mi bá ti dún. Ìpè ayọ̀ táyà bá mi yọ̀ tí mo gúrò òkèrè. Ìpè ayọ̀ táyà bá mi yọ̀ bí mo gúrè òkèrè. Títẹ̀ bí tara tẹ̀lé mi lẹ́yìn débi oore mi tàwédé. Tarojú owó pẹ̀lú èrè, tarojú owó pẹ̀lú èrè tí wọ́n dẹ̀ fi tèmi tọrọ. Pariwo sí èmi jẹ́ lèmi, ẹ ṣeun. MTN Music máa ń sá mi. Ẹrù ọwà táfìkì ọmọ ìyá olóbi o.